Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àdìkẹ́lá, ọba alágbára lórí àwọn ẹ̀dá. Atọ́rọ àlékọ̀ salatu wassalam fún Ànábì Muhammadin sallallahu alayhi wa sallam. Àbí Allah náà lálá rẹ̀ bá ní sàlékún kẹ́ ànábì, bá ní sàlékún ọ̀là ànábì. Pé ní tí ó ga tí súnà ànábì fi ga, Olúwa dákunjọ́, má ṣe kí wọ́n máa ga o. Àwọn kan bẹ láyé, àwọn náà ń gbèrò gíga, àmọ́ ní àwọn níbi súnà ànábì ò ṣe dòkú. Àbí àdìkẹ́lá bí ti máa rí kánú olóńgbò tí ò ní lè pààyàn bèlè tàṣíbó yóò pa ọ̀fán mọ́sàbà nílé ìkànnà wa. Wọ́n ti súnà ànábì ní tí ó ga tí nǹkan ò ní gaba, wọ́n ní rẹ̀ bídíà ṣètọ́ nílẹ̀, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin olùgbọ́ mi alápọ̀nlé, a tún kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa Fiqhu Asma'illahil Husna, àgbọ́yé àwọn orúkọ Ọlọ́run bá àdékẹ́ọ́lá tó rẹwà. Halqa tòní lágbára Ọlọ́run bá àdékẹ́ọ́lá, eléyìí tí ó máa délé lórí, ó náà ni pé a mọ̀ pé Ọlọ́run ọba Allah Ta'ala, ọba tí ó ní àwọn orúkọ tó rẹwà tó pọ̀ ni, tó sọ fún wa ní Al-Qur'an Al-Karim pé walillahil asmaul husna, òun Ọlọ́run ọba àlékẹ́lá ọba adẹ́dàá yín, òun ní àwọn orúkọ oríṣiríṣi tó rẹwà. Àwọn kèfèrí nígbà tí wọ́n gbọ́ eléyìí, wọ́n ń jẹ́ kó yé àwọn mùsùlùmí pé ẹ̀yin sọ wípé ọba kankan ṣoṣo lẹ̀ ń sìn, ọba kan ṣoṣo lẹ̀yin jọ́sìn fún, Ọlọ́run kan ọ̀nà lẹ̀ ń sìn, táwa ní jẹ́ Allahu, tàbí tó jẹ́ Rahman, tàbí tó jẹ́ Arrahim, tàbí tó jẹ́ Alimaliku, tàbí tó jẹ́ Alukudusu, tàbí tó jẹ́ Alisalamu. À ń gbàgbé borúkọ yìí ṣe pọ̀ yìí, ọba táwọn jọ́sìn fún náà pọ̀ náà nìyẹn. Lọ́wọ́ sọ fún wa pé rárá o, Ọlọ́run ọba àlékè ọlá tí ń jẹ́ Allah, tí ń jẹ́ Arrahman, ọba kan ṣoṣo náà ni. Ó ní qul ud'u Allaha, tó bá wù yẹn sọ pé ya Allah, aw ud'u Arrahman, tó bá wù yẹn sọ pé Arrahman, ayyamma tad'u, èyí tẹ́ bá rí kẹ́ pè nú méjèèjì o, falahul asmaul husna, òun lòun ní àwọn orúkọ tó pọ̀ eléyìí tí ó rẹwà. Báwọn orúkọ Allah Ta'ala bó ṣe wá pọ̀ tó yìí, tó jẹ́ àwọn orúkọ tó rẹwà, àwọn orúkọ tó yááyì yìí, àwọn orúkọ yìí a lè pín wọn sí bí ìsọ̀rí mẹ́rin. Ìsọ̀rí mẹ́rin òun náà la lè pín wọn sí. Alákọ̀ọ́kọ́, a ní àwọn orúkọ tí ń dálé lórí pé ta ni ń jẹ́ Allahu gàgà, ọba tó dáyé tó dọ̀run tí gbogbo wa ń jọ́sìn fún gẹ́gẹ́ bí mùsùlùmí, ta ni ń jẹ́ bẹ́ẹ̀ gan. Aláwọn orúkọ tí ó rọ̀pọ̀ mọ́ eléyìí. Irú àwọn orúkọ báyìí nínú ṣẹ̀ríà Islam, irú àwọn orúkọ báyìí tó jẹ́ pé orúkọ tó ń dálé lórí ẹni tí ń jẹ́ Allah Ta'ala, òun ò ní ìbáṣepọ̀ pẹ̀lú èròǹgbà Ọlọ́run pé Ọlọ́run fẹ́ àbí ó fẹ́. Gbogbo òròyìn tí ó máa jáde lára àwọn orúkọ yìí yóò máa dálé lórí pé ta ni ń jẹ́ ọba tí ń jẹ́ Allah tó dé mi àti yín tá à ń jọ́sìn fún. Irú àwọn orúkọ báyìí òun náà ni àwọn orúkọ As-Sami'u, ọba tí ń gbọ́, Al-Basiru, ọba tí ń rí, Al-Hayyu, ọba tí ń sẹ̀mí, Al-Qayyumu, ọba tó wà tó wíwà rẹ̀ gbogbo nǹkan fi ń wà, àti gbogbo àwọn ìròyìn, àwọn orúkọ míì ilé tó jẹ́ wípé ń dálé lórí ọba tí ń jẹ́ Allahu gangan fúnra rẹ̀, Al-Qawiyyu, ọba alágbára, Al-Azizu, ọba alágbára. Àwọn orúkọ yìí ń dálé lórí pé ta ni ń jẹ́ Allahu gangan ni. Ìsọ̀rí kan nìyẹn nínú àwọn orúkọ tó pé yóò máa dálé lórí pé ta ni ń jẹ́ ọba tó dá wa. Ìsọ̀rí ẹlẹ́ẹ̀kejì òun náà ni àwọn orúkọ tí ń dálé lórí iṣẹ́ tí ọba yìí máa ń ṣe. Irú àwọn orúkọ tí ń bẹ ní abẹ́ ìsọ̀rí yìí, àwọn máa rò pọ̀ mọ́, wọ́n máa wà ní abẹ́ èròǹgbà Ọlọ́run pé tó bá fẹ́ yóò lo orúkọ yìí, tí yóò bá sì tún fẹ́ kò ní lò. Irú àpẹẹrẹ rẹ̀ náà ni Al-Khaliqu, ọba tí ń dẹ̀dà. Ó ní Allahu khaliqu kulli shay, òun lòun ń dá gbogbo nǹkan. Nírú àwọn orúkọ yìí òun náà ni Ar-Razzaqu, ọba tí máa ń pèsè àrísìkí, tí ń pèsè àjẹ, àmú, àná, àlò, àwọ̀. Àrísìkí òjú márùn-ún náà lọ, gbogbo yòókù abẹ́ rẹ̀ náà lọ wà. Ẹni tó bá wù Ọlọ́run kò ní pèsè fún, ẹni tí ó bá wù kò ní pèsè fún, ẹni wù Ọlọ́run yóò pèsè oore fún, ẹni tó wù Ọlọ́run kò ní pèsè oore fún, ẹni wù Ọlọ́run yóò pèsè àrísìkí fún, ẹni tó wù kò ní pèsè àrísìkí fún, ẹni wù yóò pèsè owó fún. Òun ní máa ń pè bó ṣe wù. Gbogbo àwọn orúkọ yìí ń bẹ lábẹ́ ọ̀fẹ́ àbí kò fẹ́ ni. Ara ẹ̀ náà ni ara rẹ̀ òun náà ni Alhadi, ọba tí ń fi ní mọ̀nà. Lórí àwọn orúkọ yìí ń bẹ ní abẹ́ ìsọ̀rí pé Ọlọ́run bá àlékè ọlá ọ̀fẹ́ àbí kò fẹ́. Ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àwọn orúkọ eléyìí tí ó ń dálé lórí pé Ọlọ́run mọ́ kanga kúrò bí gbogbo ìwà èébú, gbogbo àwọn ìwà àléébù, gbogbo ìwà àdínkù, gbogbo ìwà èérí, Ọlọ́run mọ́ kanga kúrò ńbẹ̀. Irú àwọn orúkọ náà ni Asàlámù, ọba tó là kúrò bí gbogbo ìwà àdínkù, gbogbo òròyìn àdínkù ọlá kó ń bẹ. Adá ni Al-Quddus, ọba tó mọ́ kanga kó mi gbogbo wà eléyìí tí ọ̀dà. Adá ni As-Subuhu, ọba tó mọ́ kanga tó gbogbo ayé sáfọ̀mọ́ fún, tó gbogbo ìròyìn rẹ̀ pátá ọmọ kanga ni. Irú àwọn orúkọ yìí wà nínú ìsọ̀rí pé ọba tó mọ́ kanga kó mi gbogbo àwọn ìwà àléébù. Ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni àwọn ìròyìn, àwọn orúkọ tí wọ́n máa dálé lórí pé ìròyìn ọba tó gbàròyìn pẹ̀lú àwọn ìròyìn tó ga, ọba tó gbàròyìn pẹ̀lú àwọn ìròyìn tó tóbi, ọba tó gbàròyìn pẹ̀lú àwọn ìròyìn ẹlẹ́yìn tí a rí àìmọ̀ yóò kọ ní abẹ́ ilé iná. Ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹrin láti rí bí Almajidu, ọba tó gbọ̀ngbọ́n, Alhamidu, ọba ẹlẹ́yìn.
Àwọn ìròyìn eléyìí, àwọn orúkọ eléyìí ó máa dá lórí pé Ọlọ́run bá àlékè ọlá ó ní àwọn orúkọ tí ń dá lórí àwọn ìròyìn tó jẹ́ ìròyìn títóbi, ìròyìn gbangba. Tó bá di halkọ̀ tí ń bọ̀, a máa tẹ̀síwájú. Abdul sàlá wọ́n sàì gba eléyìí náà ní ìjọsìn fún wa. Ẹ̀yin ni a máa bá àwa náà lẹ́ẹ̀máa rí. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.